Horizon 2021, alihamdulilayi.
Alhamdulillahi alwahid.
Ó wọlé dé wẹ́rẹ́ o. Ayẹyẹ Màlúùnàbí. Ìjọ Rádọ́tò Yusuf Yat tí kálẹ̀kùn gbàngbàngbàn. Horizon 2021 annual Màlúùnàbí and award presentation la pè é. Ẹ wá, ẹ jẹ́ ká jọ yòǹbó ànábì. Lọ́jọ́ 7 oṣù kejì, 7th of February 2021. Sheikh Abdulhafiz Arátùmí ń pe gbogbo ọmọ ìyá wa nínú ẹ̀sìn láti dáwọ́ ìdùnnú. Gbọ́dọ̀ ọba Allah tóbi. Yòǹbó ànábì sallallahu alaihi wasallam. Sẹ̀lẹ̀ ẹgbẹ́ playground ló ti máa wáyé o. Bàbá wa Sheikh Amirul Jẹ́sì lóníwàásù ọjọ́ náà. Àwọn ènìyàn jàǹkànjàǹkàn nínú ẹ̀sìn ló máa péjú síbẹ̀. Láwọn bíi Sheikh Arimiyasa Danla, Aguta Sọ́lọ̀ wa, Sheikh Abdulmalik Alifufui, Sheikh Asbunalai Kewuyemi, Imam Soliu Albarka, Imam Ahmad Atinuke, Sheikh Animashaun, President wa, pẹ̀lú Sheikh Amiru Jalala Olúwaníṣọlá, Bàbá Àlàáfíà, Mukadam Abdullahi Ọgbọ́n ògo àgbáyé. Bẹ́ẹ̀ la ń retí ìjọ Alimọ Ahmadiyya àtọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pàtàkì nílẹ̀ yìí dókè òkun. Olùgbàlejò ní bàbá wa Sheikh Abdulhafiz Arátùmí. Horizon 2021 annual Maludna and award presentation. Ó máa dùn gbọ́gbọ́n máa kàn sí insha Allah. Olùkéde Sheikh Olúwaníṣọlá Bàbá Àlàáfíà, aláṣẹ àtolùdarí Sheikh Olúwaníṣọlá Prayer and Cure Center tí wọ́n ń fàdúrà ṣẹ́gun fẹ́wé àtẹ̀gbòsèwòsàn nílànà tó bẹ́ sí mu. Mọ́ṣálà.